We have started this advocacy that our campuses must be safe, and it is not just one man doing. Security is the duty of every one of us, and people like you.
Ah, okay now. Ẹ jẹ́ ká lè kó kúrò bí kí àlàáfíà lè wà nílùú wa. Move yẹn lè ní take ngbà yẹn ẹ pé ńgbà tí.
Dédé àsìkò gbogbo ọjọ́ ti rí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ní àná òde yìí ní àwọn Nigeria National Association of Nigeria Students, àwọn tá à ń pè ní NANS, led by their able president, ni wọ́n lọ sí baba kẹ́ńpẹ́ sí olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá. Níbi táwọn kan ti ń ṣépè Bukky Jesse, gbogbo tó sọ lórí gbogbo ẹ̀ la gbọ́. The only thing ni pé ṣẹ́rẹ́ ni tí ò lè tó lé ara tiẹ̀ tó ń fẹ́ tòlù, ẹni táyé tiẹ̀ ti bàjẹ́, tí ò mọ kí ló ń ṣẹlẹ̀ sí gbèsè ayé tiẹ̀, tó fẹ́ máa sọ̀rọ̀ sẹ́ni táyé ẹ̀ ti dáa, ẹni pé ẹni bẹ́ẹ̀ ní problem. Ọmọ kan ṣoṣo náà tó bí ó wà lẹ́wọ̀n, ó ò tọ́jú ọmọ débi pọ́mọ ẹ ń dé ẹ̀wọ̀n. Ìwọ wá ń jáde síta, wá bẹ̀ sí ní búbù ọwálà kìnnì kan kìnnì kan, torí pé òun mọ Ìgbòho, òun mọ pàtàkì ẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó dẹ̀ ń bá wọn bú Ìgbòho, tó ń takò Ìgbòho, àmọ́rú yín, ẹ kú ní kòónú yàrá yín, ẹ dẹ̀ máa fọ́n bù. Àwọn ọmọ Nàìjíríà, àwọn youth Nàìjíríà tó pàápàá jùlọ tọmọ Yorùbá, gbogbo wọn ni wọ́n mọ pàtàkì Sunday Igboho. Mo fẹ́ kí nìkan yé wa, kò sí ọmọ Ìgbòho kankan, ọmọ Sunday Igboho kankan kò sí Nàìjíríà débi pé ẹ̀rù bá máa bà pé àwọn ọmọ tòun náà kan má jí wọn gbé. Rárá o. Gbogbo wàhálà tẹ bá rí tí Ìgbòho ń ṣe, torí ìfẹ́ tó ní sáwọn ọmọ Yorùbá ni. Gbogbo wàhálà tẹ bá rí tó ṣe, ó ṣe torí ìfẹ́ tó ní sáwọn ọmọ Yorùbá. Bí Ìgbòho bá kọjá sí Germany ẹ̀ tó lọ dúró jẹ́jẹ́, á wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Gbogbo tó ń jẹ́ bí Ìgbòho lẹ́yìn àwọn ẹbí bàbá, ẹbí ìyá tó lè wà ní Ọ̀yọ́ State, gbogbo àwọn tó jẹ́ immediate family wọ́n sí Nàìjíríà. Ta ló jẹ́ dọ́rú ẹ̀wò nù wa? Kò kú lẹ́bí bí kò lára ń bí ṣe bá dúró sílùú òyìnbó tó wà lọ́hùn ni. Bẹ́ẹ̀ lára àwọn kan tó wà nílùú òyìnbó pàápàá tó ń ṣépè fún Ìgbòho, ẹ̀yin dẹ̀ sá fún ìlú òyìnbó. Ọmọlọ́mọ wa korí bọ́n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Òun náà mọ̀ sá sí ìlú òyìnbó, bẹ́ẹ̀ kò sá síbẹ̀ o. Bẹ́ẹ̀ yóò mọ pàtàkì Ìgbòho, àwọn tó mọ pàtàkì Ìgbòho mọ pàtàkì Ìgbòho. Bẹ́ẹ̀ yóò rí bàbàrà nínú tó ń ṣe, àwọn tó mọ̀ mọ̀. Because I was shocked pé ah, National Association of Nigeria Students nílé Ìgbòho, ah, kódà ó yà mí lẹ́nu parí. Ó fi hàn pé kódà youth mọ rírì tí Ìgbòho ń ṣe fún Yorùbá. Mo fẹ́ ká tẹ́jú pẹ̀lẹ́jẹ́ wa, ẹ jẹ́ ká lọ wo bó ṣe rí níbẹ̀ ní àná nígbà tí àwọn youth tí wọ́n lọ kí Ìgbòho, tí wọ́n lọ ṣe bàbá kẹ́ńpẹ́ bẹ̀rù fún, tí wọ́n dẹ̀ tún gbẹ́nu gbẹ wípé ó yá, àwọn ọmọ wa yìí àti tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí, ẹ má wò wá níran o, ẹ ṣàánú wa, ẹ já lọ wò.
Okay, yes. Yes. So they kidnapped 46 students. They were 40, 39 students and 7 teachers. They were 8 teachers, but one of them has been slaughtered, killed. And so rest in peace. So immediately we came on board, we felt we cannot keep quiet, and we speak out that we'll be coming to Oyo State for an advocacy movement. And during that period, the NUT also came out, the NLC came out with us because we felt it is time to fight these monsters. Yes. It is time to fight these animals. I call them monsters because I did not see any trait of human in them. Because anybody can kidnap 1 year old And kill human being like you, behead human being like you, do not deserve to be identified as human.
and kill one be like you.
So our plan was to come to the state, agitate, advocate to the state government, which we did yesterday, meet the security chiefs, The police, the DSS, the military, which we have been doing. I just left even the commissioner of police now. So it is part of our plan to say, okay, we should also see leaders in the state who know more about all this security structure and the battle and what we are passing through in this country. That's the reason we said, no, we have to see Oloye Sunday Igboho too. And let us tell them that we are open for any of the process that can help bring back our students free and safely to us. Because part of the recommendation in our letters that we gave to the governor of your state is that our local security structure, which is even Amotekun, must be empowered. And even empowering them, they could bring people that are elite, that knows about this terrain and all these issues, to work together with them and help them, because this is looking as if these people are trying to bring this country to its knees. And if we did not come together to fight these people, I pray it will not get to every one of us one day or very soon. And that is why, as a country, as student leaders, we have started this movement against insecurity in this country. We have started this advocacy that our campuses must be safe. And it is not just one man doing. Security is the duty of every one of us. And people like you, with your antecedent and records in this country, it is not, it will be an oversight to have visit Oyo State, Ibadan, when you are around, and also not visit you when issues like this has happened to our students. That is why I said we should see you, greet you, and also tell you that the leadership of Nigerian students, we are open for any support, any move that will bring back our students to us. Aluta continua.
Victoria Asata. Everything you have seen, I hear very well, but I want you to permit me to speak my language.
No problem, sir. It's good.
So I can Exactly.
communicate very well.
Thank you so much. My brother, don't be annoyed.
No, is there any?
I'm hearing this. I'm hearing it.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Gbogbo yín náà tí ẹ ṣe wàhálà, ọjọ́ la yín ní bàjẹ́. Àwọn ọmọ náà tí à ń sáré kiri, ọlọ́jọ́ ká ní ká lọ́mọ ká ní àwọn ọmọ rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó fa ìbànújẹ́ tó pọ̀ gan, tó pọ̀ gan. Ẹ̀ṣọ́ àìfẹ́ mi ọ state mi lélẹ̀, ọmọ Ọ̀yọ́ State mi lé, ọmọ òkè dẹni mi. Ó tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó bà mí lọ́jọ́ gan. Ẹ rí i pé mo ṣe fídíò kan ní nǹkan wáyà bíjọ́ mélòó kan, torí mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, politics ni. Ó dẹ̀ ń dùn mí lọ́kàn pé wáyà táwọn olóṣèlú wọn fi wá play game, wọ́n fi wá play politics. Politics ni. Lọ́dún ìgbà táwọn kan bá bàtà dáná ń ṣe protest kan tó já àwọn olóṣèlú náà sáyẹn lè àwọn eléyìí kan fẹ́ ń wá ohun tó ń jẹ ọ̀rọ̀ tó ń ló ń ṣe human right, tó ń sọ politician ni ọ̀rẹ́ tó wá ló ń ṣe human right, ọ̀rọ̀ ẹ̀ dàrú nìyẹn. Kí ni assurance pé tí ọ̀gá bá dépò yẹn, ò ní worst ìjà àwọn tó ń sọ ń pa ọ̀rọ̀? Ẹ̀rí pé ńgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù pé àwọn ẹ̀ta kan lè mo bẹ̀rẹ̀ kí ní ẹ̀ ní Ìbàràpá mi báyìí, ọmọ Òkè Ògùn, ọmọ Ọ̀yọ́ State ni mí, olóṣèlú ni mí tó mọ̀ ń tẹ̀lé wọn dáadáa. Kò nfẹ́ lè sọ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bọ́mọ kàn jókòó nílé àwọn yẹn kàn ló wá wà bá mi bí àwọn Fúlàní kan, àwọn terrorist ń jiyàn gbé ní Ìbàràpá mi, wọ́n ń pààyàn, wọ́n ń ṣe báyìí pé kódà wọ́n ti pa bọ̀dá bàtà yìí. Ah, lóòótọ́ mi ò gbọ́ wọn. Ah, news ti gbé nǹkan báyìí. Ok, ẹ jẹ́ kí n try, kí n lọ bẹ̀, kí n béèrè lọ àwọn bàbá tó wà ń bẹ̀. Mo dẹ̀ lọ bẹ̀, gbogbo bá sọ fún mi pé ẹni tó wà ń bẹ̀ kò sí kọlù ní o, pé kódà àmọ́ nǹkan ọlọ́pàá, pé àmọ́ ọlọ́pàá ló ti padà nù mẹ́ẹ̀ tí ó sì nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n á lọ bọ́ bá ìlú kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Bàbá ní kódà wọ́n jọmọ òun gbé, òun lọ gbé 5 million fún sẹ́ríkì yẹn kóun tọrọ mọ̀ òun gbà. Ó lóun gbó lọ fún fúnra òun ló tó gbọ́ ọmọ yẹn wá. Ẹ wá sí nǹkan kan sí onígbò, kí làwọn fẹ́ ṣe? Báwọn bá kúkọ ọlọ́pàá tí nǹkan ọlọ́pàá ó ṣe fún bí táwọn bá ti ń bá CP sọ̀rọ̀, yóò pé IG ni. Ok náà, ẹ jẹ́ ká lè kó kúrò bí kí àlàáfíà lè wà nílùú wa. Mú fún yẹn lè ní take ngbà yẹn. Ẹ pé ńgbà tí ń fi pé ọjọ́ tí mo dá fún wọn pé ẹ kúrò, mo lọ bá wọn láti bá wọn sọ̀rọ̀.
Pé ohun tẹ́ ń ṣe o kò make sense. Ẹ̀ ń gbé nílùú wa ń bí, ẹ̀dẹ̀ ń jí wa gbé, ẹ̀ ń pa wa, ẹ̀ tún gbowó. Sọmọ kọlọ dání, mo bá wọn sọ̀rọ̀, mo sì yìnbọn lùmí mẹ́rin ni. Ah, wọ́n wà lórí ètò ìkẹ́kẹ́ yìí pọ́ńpì gbẹ́gbẹ́ àwọn ní ah, torí wọ́n pọ̀ mẹ́rin yẹn, àwọn Fúlàní yẹn. Wọ́n á sọ fún àwọn ọmọ tó tẹ̀lé mi gbà wọn, mo gbé fẹ́lẹ̀ ìkẹ́ tó yìnbọn àtúgbà. Wọ́n sọ fún ẹni tó lead wọn sí kí wọ́n yẹn pé ó lóun ní sẹ́ríkì Fúlàní gbogbo South West, pé kí n má bínú tó ṣẹlẹ̀ yẹn, pé àwọn ọmọ yẹn ọmọ ni àwọn tó rò pé kí wọ́n fi yìnbọn sí mi mọ́ ti dà. Èmi ò ní yìnbọn sí i, ṣùgbọ́n mo fi lọ́jọ́ 7 kẹ́ kúrò mi. Èmi wá fún yín pé ká jọ gbé lálàáfíà ni. Ìgbà tí wọ́n ẹni tí wọ́n sọ yín pé kì í wọ́sọ, àwa wà délé, àwa bá níta ní o ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan mọ́, wọ́n lẹ̀ ń pààyàn, ẹ̀ ń jiyàn gbé. Èmi dẹ̀ wá bá yín, ẹ yọ̀bọ̀n sí mi, ó ti fi hàn pé nǹkan sọ ń pa yín confirm. Ẹ kúrò mi. Ìjọ tí mo dá fún yẹn kò ní yẹ o. So àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tí ń bẹ̀ ń bẹ̀ náà, tí wọ́n jọ wà ń bẹ̀ ń gbà náà, wọn ò fún mi support. Wọ́n takù nǹkan tí mo ṣe yẹn kó tó di pé gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn. So ìyẹn lọ báyẹn kó tó di pé Ọlọ́run lo àwọn bàbá wa láti bá new president wa sọ̀rọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, pé ẹjọ́ mọ̀ ẹ mọ̀ bọ́ lẹ́kọ̀ọ́ sí nǹkan mi ò sí nǹkan kan náà, ẹ mọ̀ pa àwọn èèyàn mímọ́ ni, ẹ lè mọ̀ pa wá káwọn òwòrán kákan káwọ́ gbéra, kò make sense. Tá a dẹ̀ rá àwọn ọmọ kan tó lè takù wọn, wọ́n tó máa ń ṣe lélẹ́yìí. Àdúgbò kí bàbá Tinubu ó accept ọ̀rọ̀ yẹn, kó dá mi padà wálé. Ìgbà tí mo délé ńsìn, mo ti lọ Kogi gan, mo lọ bá wọn ṣe meeting bẹ́ẹ̀. Mo rò pé gómìnà yẹn ó understand ìṣẹ́dẹ̀ yìí, ó dẹ̀ ó support nǹkan tí mo gbé lọ fún ọmọ ẹ̀ pé ẹ no, èso òdòdó, àwọn òdòdó náà ni gómìnà Kogi. Inú ẹ̀ dùn sí nǹkan tí mo bá wọn sọ mọ́ ẹ pé yes, àwọn ọ̀dọ́ wa yìí náà ewúro abẹ́ ajá sí ló lè léwúro sí, àwa la lè mọ, àwa la mọ nílùú wa, àwa la lè ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ ní ká write it down, ká dẹ̀ kóhun sún káwọn dẹ̀ ká fọ́ sọ pọ̀, ká wọnú pápá yẹn. Now, èyí tó ṣẹlẹ̀ ń bí báyìí, ẹ rí i pé mo ti rí Minister of Defence yẹn àsọ̀rọ̀ pé kán fún mi láyè. Tó bá fún mi láyè, mi fi gbéra mi ga. Tó bá fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra. Èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup, àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know that. Màá mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹn máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí wọ́n tún ní àwọn propaganda sí lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti ń jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pààyàn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni, because tí o bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí, wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn, ẹni no, why no? Èmi fúnra mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣe ẹ báwa náà fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká wà lọ bẹ̀, ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no. Gbà tó yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa ogun àwọn tó kù yẹn. Tá a bá dẹ̀ ṣe gìrìgìrì, tó bá pa wọ́n, wọ́n làwọn àlàjì kan pa wọ́n. Okay now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹni kẹ mọ̀ pé ohun tó ń sìn yẹn game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Okay now, kàn sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ àánú gbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹ lé wọn káwọn wá dúró dè wá mẹ́ kán kó bọ́ǹbù wọn yẹn lọ, wọ́n kúrò mẹ́, because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn dẹ̀ gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa dẹ̀ máa bá yín, wọ́n máa kúrò ń bẹ̀ easily.
Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí tara tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn máa lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà ọmọ àti accept dìgbà wo. Governor mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ni sí mi, wáyé tí ò fà ìgbà mi kí n wọ bẹ̀. Governor tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo arrange Ìrù Ẹkùn security network. Federal government gbà mí láàyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láàyè. State government ń sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kọjá òun. Tó yẹ kó lọ bẹ́ẹ̀ kọjá. Ṣé ìwọ wà ń bẹ, wọ́n jiyàn gbé wọ́n sọ́ni nìkan mọ àwọn tó ń dẹ̀ jiyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà. Sọ́ni nìkan sẹ́ mọ́ tó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Gbogbo alamọ tó ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn ìgboro tí mo dẹ́dẹ́ lọ́mọ, tí mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹ́n sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè, ṣé wọ́n fẹ́ jí wọ? Ta ló fẹ́ jí mi gbé? Ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí mo tún ń rìn, tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́, kí ló fẹ́ fi jí mi gbé? Kí lè ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug, orí mi pé ju tẹ lọ. Then àwọn ọmọ mi ò sí níbi tẹ fẹ́ jí gbé lọ́mọ kankan Nàìjíríà. Sẹ́yìn lọ gbé wọn Canada náà, bẹ́ẹ̀ lọ gbé wọn Germany? But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn, wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa tá faralẹ̀ ká wọgbó tí wọn kájọ jà kí gbé wa free, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kànlẹ̀ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo game tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé game òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ náà, tọ̀wọ́n da ayọ́ sọnù, kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, tàbí só ti da dìsẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ní. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine hundred and something naira. Ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Ó sódà ó sì lọ́dún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north? Nígbà tó ń ṣe EndSARS, Èkó, ilẹ̀ Yorùbá ń bí àti ilẹ̀ Ìgbò ló mọ̀. Buhari lò 8 years, kò wúlò. So now ọwọ́ am expect èmi pẹ̀lú game òṣèlú tẹ̀ ń bá àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kémi support yẹ kí n máa ń takò Tinubu ọmọ sọdún 8 tiẹ̀ náà. Èmi ò lè bá yín sìn yẹn. Mi ò lọ school, mi ò kàwé, ọmọ ká làákàyè mi. Ọmọ Yorùbá dẹ̀ ni mo kọlà, ta ló fìrì mi? Yorùbá ni. Èmi ò lè bá yín takò ẹ̀. Gbogbo game rọ́tẹ̀ ń gbá tẹ̀ kẹfẹ́ mọ́ fún àwọn èmi àwọn ọmọ ọlọ́mọ sọ pé ọpọlọ yín ti dàrú. Àdèmọ́ dárúkọ wọn láìpẹ́. Ṣé tí wọ́n understand? So Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Ara sẹ́yìn lẹ́yìn sẹ́yìn jẹta tí wọ́n láwọn kẹfẹ́ kóra àjọ fẹ́ mọ dàlú tẹ́tàrí block wọn pé for what? Because wọ́n bò kọ́ yín jẹ́, wọ́n fẹ́ kó wọn yín mọ́ra wọn nìyẹn. Àwọn nìyẹn, àwọn nìyẹn. Àwọn tí ológun bàdà tó ń para àwọn ológun lẹ́kọ̀ọ́ yẹn, wọn ológun bí kankan o. Ohun tí wọ́n jẹ náà wà tá jẹ là ń wá lóko wọn o. Wọ́n kàn fa àwọn ọmọ ọlọ́mọ, à ń ṣe human rights lórí irọ́. Àpò wọn náà ń dù tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì kásùn kájí, tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì four and something thousand naira, ẹ̀sìn lẹ́yìn jíjà fún mẹ̀kúnnù. Tẹ́yìn ọba tètè defend pé ẹ fẹ́ wà láǹsì, wọn burúkọ yín jẹ́, wọn mọ̀ dàlú, wọn kó sábẹ́ ẹ̀rọ.
Orí orúkọ wọn ni wọ́n.
Orí orúkọ náà máa gbé sí ọ̀tọ̀ lọ. Human feelings lẹ́yìn tẹ̀ bá wa pé ah, ọmọ wa làwọn ọmọ yìí, ẹ jẹ́ ká síbẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì lè support láti release wọn. Lẹ́yìn bá wa, àwọn bá mind tí wọn pé ká lé Tinubu lọ, ká fọpẹ́ sàdàrú, ká lè kó àlè ọ̀dà, ká support wọn fẹ́ kó sábẹ́ wàhálà yẹn. Sọlọ́ níjọ́ bàjẹ́ fún yín, ojú ọ̀dẹ̀ ní tì í ẹni ṣìṣe láéláé. Gbogbo ẹlẹ́dì president, ẹlẹ́dì governor lórílẹ̀‐èdè wa, táwọn fi táwọn tó fẹsẹ̀ rí pé ńgbà táwọn ọ̀dọ́ débẹ̀ wọ́n wà òkè, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Òkè Ògùn dẹ̀ ìjọ ni wá, ọmọ ẹ̀sìn ìjọ ni wá.
Ìpínlẹ̀ wọn ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà náà ò ní bàjẹ́, state ẹnì kọ̀ọ̀kan yóò ní bàjẹ́. Agbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ká kú ẹni bọ́ wáyé. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó tí ìbá pé èèyàn bá lẹ́mìí kò easy. Tẹ bá ní kò kàn yín sí àwọn ọmọ iná jí gbé ni bọ́ ẹ̀wọ̀n yẹn dìde pé kí la wá jẹ president jẹ student union fún káwọn ẹ lọ ká lọ sympathy pé ká kàn bá wọn sọ̀rọ̀ náà. Inú ọ̀rọ̀ tí ń sìn ọmọ amú nǹkan move, ọ̀rọ̀ tí ń weight, ó ní weight gan ju anything, because wọ́n fi ẹ̀yin ọ̀dọ́ rẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin Nàìjíríà lélẹ̀. Tẹ́ bá spark nísìnyí, gbogbo Nàìjíríà, gbogbo ẹ̀ máa spark lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ẹ̀ máa stop ni. Tẹ́ bá fẹ́ kí ló dàrú sí, ìṣẹ́jú kan náà ni ohun tẹ́yìn bá sọ, kódà wọn yàrá gbọ́ ju ní tìrú àyè bá sọ lọ. But nǹkan tẹ́mi mọ̀ ọ̀nà kan wá ní pé gbogbo nǹkan tá a bá ṣe láyé, ìtàn ni. Ìjọba tó bá ṣe dáadáa, ayé máa sọ ń pa ẹ̀. Ẹ̀ ń pariwo pé federal government ò ṣe dáadáa. Ṣé state government kan ṣe dáadáa? Ṣé Tinubu ní kọ́ wá wáyé ṣe security mi wá? Ṣé kí lẹ̀ ń gba security vote fún? Gbogbo state ní ń gba security vote, kí lẹ̀ fi ń ṣe? Kí ni security vote táwọn governors ń gbà ní state wọn, kí ni wọ́n fi ń ṣe? Tálẹ̀ ń kó fún? God bless you, my brother. Security vote tí àwọn state governor ń gbà yẹn, kí ni wọ́n fi ń ṣe? Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ state yẹn, mọ̀ pé federal ni. Ìwọ tó ń jẹ́ governor, owó tẹ̀ ń gbà, fi ra private jet.
State ò dẹ̀ ní tiẹ̀.
Ẹ̀ dẹ̀ ra kẹsí pé ẹ̀ rà pé state ló ní o, ẹ̀ rà fúnra family tẹ́ bá ti lọ sẹ́kẹ̀ máa gbé lọ ní o. Security vote tí state governor ń gbà, kí ló fi ń ṣe? Ṣé ọlọ́pàá lè ń kó fún ni, àbí DSS, àbí sọ́jà, àbí civil defence, àbí tá lè ń kó fún, àbá vigilante, àbáwọn kílẹ̀ ń pa àwọn tẹ́ kó lọ gbó tẹ́ ń ta àwọn yẹn jẹ, àbá Àmọ̀tẹ́kùn àkílẹ̀ kẹ́kẹ́ ń pa àwọn ọlọ́wọ́n dànù, ẹ̀kẹ́ ń waste life àwọn ọmọ yẹn. Ẹ lọ máa ọmọ tí wọ́n parí yunifásitì, ẹ̀kọ́ àwọn Àmọ̀tẹ́kùn sí wọn lọ́rùn, ẹni wọn sọnù gbó káwọn lọ yìnbọn. Àwọn yóò lè sọ fún mi pé tó jáde yunifásitì, mo parí poly bíi mọ̀mọ́ yẹn fi mílẹ̀ tó wọ́n ṣàṣìṣe, wọ́n dẹ̀ jẹun. Ṣé you understand? Security vote tí federal government ń gbé fẹ́yìn, níbo lẹ́ ń kó sí tẹ́ẹ̀fì lè? Because ohun tẹ́ẹ̀ ń believe ni pé state governor níbí, governor kọ̀ọ̀kan yẹ kó secure state ẹ̀. Exactly. Ẹlẹ́yìn ní number one state wá ń bí tó yẹ pé ẹ̀yin lẹ lè sọ pé kán lọ pa wá mọ́lé lóru, tẹ̀sí lè sọ pé kán fi wálẹ̀. Ok, now kí ló dé tẹ̀ owó security vote tẹ̀yìn ń gbà yẹn, kí lẹ̀yin fi ń ṣe? Ẹ̀ ń kó sápò ara yín ni. Bẹ́ẹ̀ bá kó sápò ara yín, kí ló ń jí wa gbé fún? Kí ni irúfẹ́ mọ wánu gbé láti secure yẹn? Ẹ̀yin governor lẹ kó fún ọlọ́pàá lówó dáadáa, kọ̀rọ̀kọ̀ sí wọn ń dì í, kó fún wọn ní iṣẹ́ tó dáa, kó fún wọn lówó gidi, kó fún sọ́jà, kó ṣe ọ̀nà fún sọ́jà, kó fún sọ́jà ló ń sọ́jà ń fẹ́, fún DSS ohun tí ń fẹ́. Ìjẹ́ kan lè ṣe wá bóyá mo parọ́ mọ́ federal, irọ́ lẹ̀ ń pa. Àwọn nìkan ń dán lóyè àpò tẹ́ bá dẹ̀ kó ń bẹ̀ tán, òfò náà lẹ́ padà ṣe kẹ́yìn ayé yìí. Àlùbáríkà tó lọ ń kulẹ̀ lọ́wọ́. So tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. So gbogbo nǹkan kọ́ ni ká máa pariwo fún federal. State gan olè ni wọ́n. State government gan, owó tó ń gbà lọ federal, kí wọ́n fi ń ṣe? Owó security vote tó ń gbà, kí wọ́n fi ń ṣe? A ti ṣiṣẹ́ pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ lóríṣiríṣi náà, ó yé mi tán. Mo wà pẹ̀lú bàbá mi Olúbàdàn bí wọn ti ẹ̀já gbádùn ìjọba yẹn bọ̀, mo mọ bó ṣe ń lọ. Ṣẹ́tì wọn sàn kẹ́tí mo mí, mo ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ tí mo wà pẹ̀lú wọn. Security vote tí federal government ń kó fún yín, tẹ̀ ń kó billions of naira, ń bọ̀ lẹ́ ń kó sí? Ta lẹ́ ń fún? Ìyẹn lẹ́kẹ̀ bí wọn, ẹ bá mi bí wọn, tọ́lá yìí lè bí wọn, ẹ̀yẹ bẹ́ẹ̀ mi bí wọn pé owó tí federal government ń fún yín fún security, abẹ́ ẹ̀gbà kẹ́ sọ fún wa pé federal government fún yín ní security vote kankan o, kẹ́ sọ káwọn wá bí federal pé ẹ fún wọn lẹ̀ fún wọn, ẹ̀yin lẹ̀ fún wọn. Ó kẹta ní ká bí. Ọlọ́run ìjọba jẹ́ fún gbogbo yín, ojú òní tì yín. Gbogbo nǹkan náà mo fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin tẹ́ jẹ́ student wa, tẹ́ ẹ̀ wà ń bẹ̀ ọ̀pẹ́lẹ̀ nǹkan yìí, tẹ́ ẹ̀ ní ọba débẹ̀, ẹ̀ ti di tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Bọ́lá bá jẹ́ di president lọ́la, ẹ mọ̀ pé àwọn tẹ́ bá fi sípò gómìnà, àwọn tí ò ní ya olè, tẹ́ lè control, tí wọ́n lè ṣe ààbò fún state kọ̀ọ̀kan tẹ́ ṣe president lé lórí, àwọn nìkan ẹ̀ mọ̀ fi bẹ́ẹ̀. For example, nígbà tí Fáyọ̀sé ń ṣe gómìnà lógún ní Èkìtì State, tí nǹkan báyìí ṣẹlẹ̀, ọwọ́ ní wọ́n fúnra ẹ̀ rí, ó sí ọlọ́pàá lẹ̀, sí sọ́jà lẹ̀, ẹ fáyà wọn dànù, gbogbo ẹ̀ ṣe wẹ́ lónìí. Fáyọ̀sé wọnú gbó fúnra ẹ̀, governor Fáyọ̀sé bọ́lẹ̀ fúnra ẹ̀. Ẹ lọ wo ẹ tó bá rí, tó bá rántí gbà yẹn, governor Fáyọ̀sé lead the team wọnú gbó fúnra ẹ̀ àti governor. Ó wá give order, ó ní kí GOC odólẹ́gbẹ̀ẹ́ òun bí, kí kọ́nsínà tó ń bí, ó pè dára, ó ní ẹ fáyà òun gẹ́gẹ́ lòún dóyìí, ẹ tí mọ̀lú tí mọ̀lú ni ẹ mọ̀ pa wọn. Gbogbo ẹ ṣe fẹ́mi ni.
Kò dúró de president. Ó lóun onídìí àti ó ní because òun gba security vote, òun dẹ̀ gbọ́dọ̀ sàbò fáwọn tó dìbò fóun. Normal bó ṣe kó wà nìyẹn. Láti gbà yẹn, governor ìwọlá tó fún sí tó gbérò ọwọ́ ẹ̀, àwọn náà tí wàá sọ di business wọn. Àwọn wọ́n já wọn jiyàn gbé lu àwọn o, wọ́n lọ gbowó ńláńláńlá wa, àwọn ní di kíníkan jet, àwọn ní di lórí irọ́. Sọ Ọlọ́run níjọba bàjẹ́ fún yóò. Gbogbo ẹ̀ tẹ́ bá dépò lọ́la, ẹ̀kọ́ nìyẹn láti mú báyìí kẹ́ máa write it down pé ẹni tá a bá fi sípò kan á jẹ́ tá a mọ̀ pé kò ní jalè. Ẹ ṣe gan.
Ẹ ṣe. Wọ́n ní ọ̀dọ̀ àbàlá tí máa ń gbá ọgbọ́n ṣe gbé òun sá.
Ẹ ṣé. Kábíyèsí bàbá mi.
And a gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ ló dẹ̀ pẹ̀lú nǹkan tí a sọ fún governor ńgbà tá a pàdé wọn lánàá, that synergy gbọ́dọ̀ wà láàrin federal government, state government, tó fi dé local government, torí a lọ sí ìlú yẹn lánàá o.
Mo rí gbogbo ẹ̀ lórí mo rí lọ́la.
Bá a ṣe dé ìlú yẹn, a rí bí ìlú yẹn ṣe rí. Àwọn tó yẹ kó súnmọ́ wọn jù ní àwọn local government, because àwọn tó ń gbé ìlú yẹn ọ̀ṣẹ́, àwọn tó yẹ kó ń japẹtẹ, wọ́n ṣe kíni, wọ́n ṣàfẹ́ gbélé ayé wọn pé káwọn ṣáà jí kó jẹun, kó
Káwọn lọ sóko àwọn kọ́kẹ́ àwọn balẹ̀.
Ọkàn balẹ̀, kò sí ọ̀lẹ́ ọ̀rọ̀ mọ́tò.
Níbo lálága council yẹn wà?
Kíní.
Ṣé gómìnà release owó fálága council ní kọ́ bọ́ta kó sọ ká gbọ́?
President local government gan is not really felt so.
Wọ́n fún local government 5 million, kí ni kò fi ṣe? Kò wọ́n ọ̀dẹ̀ lè sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀, wọ́n yọ láàárọ̀ la.
Ó padà sí ọwọ́ ìjọba, and gẹ́gẹ́ bá a ti ṣe wà nígbà yẹn àti gbọ́ tí ẹ ní ẹ ti ń put up a security structure. Ìwé ẹkùn àwa náà, at the level of NAS, we also tell the federal government to give the necessary support for this outfit, because ìjọba náà ò lè dá ṣe.
Thank you. Bẹ́ẹ̀ ni.
Ní everywhere, ìjọba ò lè dá ṣe. Ẹ bá wo àwọn advanced country gan, wọ́n ní private security structure tó jẹ́ pé ó wà tó yẹ pé ó tún ṣiṣẹ́ fún ìjọba, government wọn máa ṣe kí ni, because àwọn tó mọ ìlú, ó dàbí ìgbà tí President Tinubu tó wà ní Èkó tó create Neighborhood Watch, NNS.
security Government. Nígbà tó ń ṣe gómìnà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn.
Neighborhood Watch yẹn gbà yẹn, àwọn tó wà nínú àdúgbò lọ́ máa mú, bóyá wọ́n á máa ṣiṣẹ́ ń bẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní àdúgbò, wọ́n á máa get information, wọ́n á máa fún ọlọ́pàá Tó yẹ èèyàn bá lè dá lọ ẹ̀sùn fọlọ́pàá, information lọ́lọ́pàá lọ fi So ó jẹ́ kí gbogbo àwọn local area yẹn secured, because àwọn agbanipa yìí, wọn ò wá sí town.
Lábọ̀. ṣiṣẹ́. Everything wà okay. Bẹ́ẹ̀ ni.
Wọn ò wá sí ìgboro.
Inú oko yẹn náà dúró sí.
Ẹ bá rí agbanipa tó bá wá kidnap nígboro yìí, ó ṣe bandit.
Ẹ̀rọ àwọn kì í ṣe bandit.
Àwọn yẹn Hostage làwọn.
Àwọn ọmọ ẹrú gbòòrò nù. Hostage yìí làwọn yóò.
Àwọn èèyàn fẹ́ jẹun ni.
Bandit ọ̀wọ̀ gbòòrò wá inú àwọn school, àwọn inú oko yẹn náà ń dúró sí.
Náà ń dúró sí ibẹ̀ dẹ̀ ni ó bá ó nídìí kí a wà kó secure, because nísìnyí wọ́n ti tọ́ wò báyìí.
Ó ti dùn mọ́ wọn.
Wọ́n ti gbé student, wọ́n ní kí wọ́n ṣe wá gbé student South West, everywhere dàrú. Gbogbo everybody ní àlegbà ó ní pé àjà ara nǹkan táwa ṣe sọ pé lọ́tẹ̀ yìí àti ìbẹ̀yẹn tó pé à ń dí ọ̀nà, à ń block ọ̀nà, ní pé tá a bá tó bá jáde ẹ̀ sì tá block gbogbo ọ̀nà, àwọn terrorist tó kó ọmọ wa dání yẹn, wọ́n á fi government gba under pressure. Negotiation tó máa béèrè.
God bless you, my brother. Ẹ bá ń pàṣẹ fún
Negotiation tó máa béèrè Lè fún ìjọba wa láti achieve, and ìjọba máa wà under pressure kówó yẹn àbí nǹkan tó bá béèrè láti kó sílẹ̀.
Àwa gara. láti kó yẹn sílẹ̀ fún Ó ti wá dọ̀bẹ̀ fún wọn nìyẹn.
Tó bá dé ti rí gbà, tínú wọn ti dùn tó lọ, ká máa expect wọn ní ibòmíì ní South West yìí.
Wàhálà ti dé. Èkìtì ní lọ́la.
Lọ́la.
God bless my brother. Wọ́n tún jẹ bẹ̀tẹ̀ lókè wọ́n lọ yá lónìí.
Lọ bọ́ tí gbogbo wa bá dúró, tá a jẹ́ kó mọ̀ pé a support nǹkan tẹ́ ṣe yẹn, agbárípa yìí, ìjọba wa gbọ́dọ̀ pa yín ni.
Bẹ́ẹ̀ni.
Ta dẹ̀ bẹ̀rẹ̀ tí gbọ́dọ̀ rí pé ọ̀rọ̀ tó wà lẹ́nu wa is telling the government that we support you to kill these people, we support you to finish these people and rescue our people.
them.
Tí a bá rí pé ìjọba ń gbé ìgbésẹ̀, I believe pé kí Nigerians kí a support àwọn security ìjọba. Ok.
Àwọn security náà try.
Security ò try ni wọ́n lọ sínú igbó tí mẹ́ta lọ tẹ landmines.
Tọ́lọ pa wọn dànù. Kíní yẹn ọ já wọn kutukutu báyìí ni.
Family.
Àwọn yẹn náà ní, God bless, àwọn náà ní family.
Wọ́n ní ọmọ lọ sí school.
Àwọn sójà tó kú síbẹ̀ yẹn náà ní family. DSS tó kú síbẹ̀ ní family. Ọlọ́pàá tó kú síbẹ̀ ní family. Kátó sọ pé àwọn Àmọ̀tẹ́kùn, inú mi ló pé gómìnà náà ní 200 Àmọ̀tẹ́kùn tó kú.
Ó ti kú. So a ní ọmọ A ní ọmọ, a ní ọ ní ìyàwó, ní kìnìtàn tó jẹ́ pé àwọn ọmọ wọn náà akẹ́kọ̀ọ́ ni wọ́n náà.
Kọ́mi ò lè kọ́mi ọbẹ̀ lè pọ̀.
So Level tá a ti wà yìí, wọ́n ṣe level òṣèlú, and nígbà tá a sọ̀rọ̀ lánàá fún take politics away, governor náà dẹ̀ sọ fún wa pé àsìkò yóò ṣe àsìkò láti fi ọ̀rọ̀ yìí ṣe Politics, pé kí everybody ká má dípa eléyìí blame eléyìí mọ́ eléyìí blame.
politics.
No, everybody should come together, and coming together, ọgbọ́n ọlọ́gbọ́n náà la fi ń ṣọgbọ́n gbà mí. Kí wọ́n pe everybody, anybody tó bá ní òun mọ ọ̀nà, òun mọ ways láti secure ìlú yìí ní Nàìjíríà, ní South West, because nǹkan tó bẹ̀rẹ̀ láti north tó wọ Kwara,
tó ti wá ń wọlé wa ọ̀dọ̀ wa mi ló sèṣì tẹ́lẹ̀. Tẹ́ bá wọn táìmù tí mo lé wọn bára pa yẹn, gbogbo ẹ̀sìn wẹ́lu ni. But wọ́n rí i pé gọ́ọ̀mẹ̀ntì kan support àwọn láti bá mi jà.
Wọ́n fi Kwara ṣe testing ground. Wọ́n dẹ̀ ṣe fi Kwara ṣe testing ground nísìnyí, wọ́n ti wọ South West, wọ́n ti wọlé Èkìtì báyìí. Àwọn ọmọ kan yìí wà tó kú látijọ́ ìkan tí kò mọ́lẹ̀, wọ́n dẹ̀ sọ pé wọ́n àdúgbò yẹn. Àwọn tó kó ní ìbàdàn, security sọ pé àwọn tiẹ̀ ti round wọn ò lè Advance, but wọn ò lè attack wọn torí attack tó try not to attack jẹ́ lọ́fọ̀ pa bàbá náà pa ẹ̀.
jáde. Wọ́n tún sọ fún mi, tára mi balẹ̀ nìyẹn.
So tí security bá sọ àwọn nǹkan bẹ́ẹ̀ fún wa, táwa náà dẹ̀ rí pé ẹ̀sán follow up tiwa wá ní pé láti ṣe advocacy in the right way kí àwọn people yóò fi, because they are on social media. Those criminals are on social media.
Wọ́n ní informant káàkiri.
They are seeing everything we are doing.
Wọ́n sọ ohun tí ń ṣẹlẹ̀ fún wọn.
So àwọn tó fi ń ṣe òṣèlú, fine for them. Gbogbo wa náà la ná mọ. Gbogbo wa la níyà, gbogbo wa ní bàbá.
Àwọn ọ̀nà Ọlọ́run.
Tó bá ti kàn, tó bá jẹ́ family wọn ló wà bẹ́ẹ̀, bóyá bó ṣe máa ṣe òun ni wọ́n ṣe ṣe.
Yóò tiẹ̀ tàn wọ́n náà.
So we at the leadership of NANS, our interest nínú òṣèlú tẹ́lifọ̀dì ṣe. Our interest is that gbogbo nǹkan tó bá gbà kí wọ́n ṣe kí àlàáfíà kó wà.
Kálàáfíà sá wà fún àwọn èèyàn.
Kó tiẹ̀ ṣe pé àti gba ọmọ yẹn, kó gba ọmọ yẹn, kó ṣáà ti gba wọn nìkan, kí wọ́n gbà, kó dẹ̀ make sure pé owó àwọn people yẹn, owó òfin bá wọn.
Exactly, wọ́n gbọ́dọ̀ lọ.
Nǹkan tí a fi lè fi ọwọ́ rọrí Sùn nìyẹn.
sùn nìyẹn. Torí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn.
A bá continue láti fi pressure threaten government jù, tí government bá lọ negotiate nǹkan ńlá fún wọn tó sá gòkè for people ẹgbà Ó dọ̀bẹ̀ fún wọn nìyẹn o.
Ó tọ́ ni, ó ti dọ̀bẹ̀ nìyẹn.
So we will do our statement, we will do our speech, we encourage the government to engage the Iru Ekun security network further and let them do all the activities and let it be. This government, this security, present security structure we have in this country, àwọn ló yanjú gbogbo ọ̀rọ̀ IPOB ń pààyàn kiri ní South East now.
Bẹ́ẹ̀ ni Tí ó dẹ̀ sí nǹkan kan mọ́.
Eh? This is my brother from the southeast. When was the last time IPOB has killed or kidnapped people in southeast now?
It is not. I think they are trying to reduce it.
It has reduced drastically. That is what we call sincerity of purpose. We saw how did he resolve? The governor of Anambra stood his ground that
Every Monday.
That Monday sit at home stop. It cost him to lock down the market. It cost him to go head to head with those people. So we cannot reduce the capacity of governors when it comes to securing their state. Same way we cannot reduce the capacity of the federal government. Ẹ bá yẹ state táwọn méjì bá tó ṣiṣẹ́ tó jọ dá ọpọlọ iṣẹ́ pọ̀, ó máa ní ìlọsíwájú.
Àlàáfíà máa wà ńbẹ̀.
Àlàáfíà máa wà ńbẹ̀. And we are seeing what the military are also doing against the ISWAP, the Boko Haram, the way they are bombing and doing everything to them. Kọ́ bomb àwọn bandits yìí náà. Kò sí nǹkan tó ń pè wọ́n bandits fún, terrorist ni wọ́n.
Terrorist ni wọ́n.
They should be treated like So lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
As a terrorist.
Ẹ̀dùnmọ́ pọ́ Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wa, àwọn olùkọ́ wa, kí wọ́n padà sí àárín wa.
Àmín, àmín, àmín Ọlọ́run.
So ẹ jẹ́ èèyàn kan gbòógì.
Ṣé bàbá.
When we talk of security structure, we know your history, we know your record. Àṣẹ ní òkè àwà nìbàdàn, ẹ jẹ́ ká tún gbọ́ ní ẹnu tẹ̀yìn náà. Nǹkan tá a tún gbọ́ yìí náà á tún support àwọn nǹkan tá a ti gbọ́, táwọn tún kọ síta sí ìgbà wọn pé nǹkan báyìí báyìí ló tún ṣẹlẹ̀ ò, kíjọba ṣe kí ni kó bá wa ṣe. Ẹ ṣé púpọ̀.
Go for the president!
Go
One a year for his enemies.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí òwe, akéde.